Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Kan lèmi fẹ́ béèrè lórí ọ̀rọ̀ tí ń já rìnrìn lórí afẹ́fẹ́ báyìí. Àkọ́kọ́ béèrè mi, ṣé lóòótọ́ ni wọ́n fi àdó sí wọn lápò? Ìyẹn lè ká bá wa yanjú. Ẹ̀kejì, ṣé lóòótọ́ wọ́n sọ pé àwọn fẹ́ pa nǹkan sí àdó yẹn? Ó di méjì. Èyí tó jẹ́ bí ẹlẹ́kẹta ni, sọ lóòótọ́ náà mú bí kòdì àbá àdó tán láwọn fẹ́ fi kàn wọ́n ní orí wa? Mẹ́tẹ̀ẹ̀ta ìfihàn ká bá wa yanjú yẹn. Àáfà tí wọ́n sì lóun rí ẹlẹ́dẹ̀ mọ́ mọ́ṣáláṣí náà, ṣé lóòótọ́ lòun náà rí ẹlẹ́dẹ̀ mọ́lẹ̀? Tó bá ti wá jẹ́ báyìí, gbogbo tíra tẹ́ ń polo fún àwọn tíra kan bẹ tí ẹ̀ ń parọ́ tàn wá ni. Àwa mọ ògùn dáadáa, ìbẹ̀rù Ọlọ́run á kó pamọ́ ni. Wàláìlì àwọn tí mi fi ṣe fáàrí, mo dára mi lójú níwọ̀n bá nú oògùn ìmọ̀ kéwà máa mo mọ oògùn Ọlọ́run fi ṣàánú mi, ó fi kẹ́ mi. Wàláì, kódà ọ̀rọ̀ yìí gbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, mo fi Ọlọ́run tó dá mi búra, mò ń sáìlì lẹ́yìn wọn pé ó lè jẹ́ wípé bóyá oore fẹ́ di ibi ni àbí bí fẹ́ di. Àfìgbà tí mo gbọ́ lónìí. Ṣẹ́kéjì ẹ máa fẹ́ búra, ẹ má jà tanra wa, gbogbo ìbúra Nàìjíríà kò sí búra ń bẹ̀. Tí wọ́n bá fẹ́ búra, èyí ó sọ pé wọlọ́ọ̀yì ní ẹ̀mẹ́rin, ẹlẹ́ẹ̀karùn-ún èyí wà gbéra ẹ̀ sépè. Bá ṣe máa ń búra nìyẹn. Lẹ́yìn tó pé àwọn olóṣèlú ó kó wa jẹ pẹ̀lú mo fi Kùránì búra rárá. Ẹni wọlọ́ọ̀yì lẹ́mẹ̀rin, ẹ wá sépè pé ibi dandan lọ́hùn ẹlẹ́karùn-ún. So èmi fẹ́lẹ́ pàkíyèsí gbogbo wa, tó bá ti jẹ́ wípé ẹ mọ̀ tàn wá ní tẹ́ ẹ mọ̀ ṣe wá sí fún wa pé àṣíríkù àṣíríkù, tó dẹ̀ jẹ́ pé abẹ́ gbogbo yóò mọ̀, kò sábẹ́ ọlá ẹnìkan tí mo lè fi tọrọ ní gbogbo ẹ̀yà fà, kò sí ọlá ẹnìkan mọ́ lẹ́yìn ọlá Nàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlá nàbí ti tó mi àti wọ́n tó pé ẹ ní sálàfí náà gbọ́ tiẹ̀ náà, ọlọ́lẹ̀ kéwú ọkéwúdé ọdún olówó ọ̀nkọ́lé lọ, amọ́tò lọ ńkọ́ mọ́sálásí lọ, iṣẹ́ kí lọ ṣe ọ̀tún wá ní source of income di ti sin ọ̀sìn wa gbẹ́dọ̀ ń ṣe kẹ̀kẹ́. À gbogbo wa làwùjọ lọ́dọ̀ lọ, kò sẹ́nìkan tó mọ́nu gbogbo wa, kò sẹ́ni tó mọ́. Ṣebí tí èèyàn bá tiẹ̀ lówó tó ń kọ́ mọ́sálásí tó ń ṣe gbogbo ẹ̀, ṣebí yóò níbì kan tó ni à èyí ṣiṣẹ́ báyìí, company báyìí ní ti ṣiṣẹ́, ilé iṣẹ́ tí mo dálẹ̀, school tí mo dálẹ̀ ní ẹ̀ẹ́dá kankan lẹ̀, ẹ̀ wá fẹ́ máa tan gbogbo wa. Ọlọ́run mọ tó àṣírí ilẹ̀ ọ̀kọ̀ọ̀kan ni ò gbogbo kó bá everybody wí.